Hello? Shola, what's up now? I just there, I'm good. And you? I want to go and see my man friend, the clever illiterate. Of course. Don't worry, tomorrow is there. Okay? All right. Thank you.
Yes!
Hi.
No, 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 no.
See this your thing this morning. Hi. Clever, why are you sleeping now? Let this thing be useful. Eh?
Yes! Who's that? Who's that now? Ah, Veronica.
Calm down.
Ah, don't hold it. Don't hold, don't kill me now.
Calm down now.
Ah, ooh. Oh, it's too early. Oh, ah, please, please. Oh. Veronica, it's too early.
Yeah.
Ah.
Ah, take it easy.
Ah. Oh, oh,
Yeah.
Oh, Yeah.
Clever. Yeah.
Ah, the craze. Ah, I go die. Ah, you are killing me.
Ah.
Oh, it's too early.
Yeah. Ah.
It's too early.
Yeah.
Don't kill me.
Ah.
Ooh.
Clever.
Ah.
No, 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 no.
Kí lẹ̀yin wá ń bí báyìí?
Ẹ̀rọ ìkíní ni.
Mo fẹ́ gbọ́ dust.
Ọdọ̀tí bí wọ́n ṣe fẹ́ wọlé lẹ́ẹ̀kan, wọ́n fẹsẹ̀ yìí bọ́yá gbé kábọ̀ láti ta.
Lẹ́sẹ̀ wá dúró síbí. Ẹ fẹ́ tún carpet ṣe. Okay, Veronica, take it easy. Take it easy. I make sure I see you next week and God will be with you. You see, I just love you.
Àtúntò ṣé jẹ́ pé ayé bàbá yìí máa para wọn o. Àbọ̀ máa gbọ́ oríṣiríṣi ní kí n tó lórí burúkú tán lò tán ṣe bẹ́ẹ̀ Veronica bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kí ni bàbá eléyìí náà tó mọ̀ kọ́ mọ̀ fi èdè sọ̀rọ̀?
Kété pọ́n fèdè sọ̀rọ̀. Tí DJ YK tó bá gbá wọn mọ́, wọ́n máa fọ̀rọ̀ wọn mí sínú wákà gbọ́ fẹ́ Veronica fẹ́ Veronica fẹ́.
Ìwọ náà wò pé ńgbà tí bàbá rìn lọ sóòrì bí ṣe ń mì ní. Ó ti fúnra ẹja bọ́ ayọ́ lọ.
Ah, jábà yọ ni gbogbo tí wọ́n.
Ẹ mà ti fẹ́ dànù.
Sorry. Ẹ kí lẹ dúró mú, kí ló ṣẹlẹ̀?
A fẹ́ rí yín ni.
Ẹ fẹ́ rí mi? For what?
Ẹ̀hẹ́, nǹkan tó ṣẹlẹ̀ ni pé a wò pé à ó ti fẹ́ máa bọ́ síbi ọ̀sán mọ́ ìrọ̀lẹ́. Téèyàn bá sàǹgbàwẹ̀ látàárọ̀, èèyàn máa sínú. Kí ni preparation ìsinu pé ká sọ báwo la ṣe fẹ́ sínú sà?
Ẹ gbọ́. Àwẹ̀. Èmi náà máa gba àwẹ̀ kẹ́.
Àjọ jẹ sàárì ni.
Àjọ jẹ sàárì ní kẹ́. Mo ti gbàgbé.
Ọ̀lẹ́ ń sanwó.
Ṣé Rajabu náà rò pé àwọn gbà ní àbáwẹ̀ white?
Hello, hello.
Ẹ sá.
Ọlọ́run, mo ti gbàgbé pé mo gba àwẹ̀. Ṣé mo kọ́ ọmọ tó wá bí ẹ ló kó bá mi? Veronica, láì forúwo ni mò ń lo ìwọ Ọlọ́run. Àwẹ̀ kò ju bí 6 lọ́mọ báyìí tó máa fi parí àwẹ̀ ọpẹ́ mọ́.
Kí lẹ wá sí?
Mo ti gbàgbé, mo ti já àwẹ̀ yìí. Ọmọ yìí dẹ̀ ló fà o. Ṣé mo ké bí òmùgbà tó wọlé tó fi gbá póòlù mímú.
Ibo Sátánì tí yìí dé.
Àwọn ẹ̀sìn mo ní Sátánì tiwọn. Ìgbà tí Sátánì tiwọn, àwọn ò gbọdọ̀ takú. Wọ́n tira wọn ni.
Ẹ listen sí mi, please. Ngbà tó gbá mú báyìí, mo land sí ojú àlá ni. Everything bẹ̀rẹ̀ sí sweet mọ́ mi. Kí n tó wí kí n tó fọ, everything ti wọnú o. Yeah. Ah, mi ò ṣerú mistake báyìí rí.
Ṣé release?
Mi ò lè sọ. Téèyàn bá já àwẹ̀ báyìí, kí ni ìjìyà ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run náà?
Ṣé mi lẹ́ ń bí?
Ẹ jọ̀ọ́, ẹ remind me.
Ṣé mi lẹ́ ń bí?
Exactly.
Ah, na my opinion focus. Na my opinion focus ni wípé when you do this thing, pé ẹja àwẹ̀ lójijì.
Bẹ́ẹ̀ni.
Tó ti yé yín. When you die, if you enter heaven, na our God no open door for heaven for you o.
Wọn rẹ̀
Téèyàn bá já àwẹ̀, tó bá dọ̀run, wọn ní sílẹ̀kùn ọ̀run fún.
Láíláí. But you go open the
fire exclusion.
Exclusion go enter fire.
Lẹ̀kùn náà máa ṣe fún.
Department ibẹ̀ lẹ́ ń lọ.
Ọlọ́run á jẹ́ kí bàbá ẹ̀ wọ̀nà tí ẹ̀ nọ́mbà ẹ̀ sọ. Jọ̀ọ́ jàre. Àwọn bóyá ìdí àti ẹ̀ yàtọ̀. Téèyàn bá ṣe mistake já àwẹ̀ tí ò do it intentional, tó ṣe unintentional, what do you think it can happen to that person, please?
Ṣé àwẹ̀ tẹ́ já yìí?
Ẹ mo ṣe mistake ni, mi ò mo ṣe ṣì já ni.
Ẹ sẹ́rí nínú àdìsí Àti Kùránì.
Àti kọ́dà tù.
Ẹ kọ́ ìdátù nìkan kọ́. Ẹ even though kìnínní náà tún sọ ìwé orin Dáfídì, ó sọ pé téèyàn bá jáwèé lọ́nà tẹ́ gbà já yìí tí wọ́n kò ṣe pé ẹ ṣe mistake mú mi o.
Mi ò mú mi.
Ẹ ṣe mistake jẹun o.
Mi ò jẹun.
Ẹ kàn ṣe mistake ṣe.
Fẹ̀rọ fẹ̀rọ.
You got it.
You got it.
Ẹ̀hẹ́, sẹ́ni bẹ́ẹ̀ ṣe got it tiẹ̀ yẹn, ẹ tó bá jẹ́ pé iná méjì lọ́lọ́run dá, ó lè dá tọ̀dọ̀ yín ní seven, iná ní straight.
Ẹ débi pé bá ń koná.
Ẹ irọ́. Ẹ iná kan máa jò fún rẹ̀. Lẹ́yìn ìgbà tẹ́ bá tún wá jóná, ẹ máa sunkún dọ̀run ni.
Gbogbo bí mo ṣe wà nulẹ̀ yẹn tí lẹ̀ ń gbọ́ ringing tone.
Rárá, ẹ̀kún tẹ̀ ń sun làwa ń gbọ́ àgbọ̀nrín gé tó.
Mo sunkún nulẹ̀ àbí?
Ẹ bẹ́ẹ̀ sì wọ ná.
Ṣé ẹ kó tẹ̀ ń sunu nílẹ̀ kan yẹn?
Tètè lè o.
Ẹ rìhásà inú náà lẹ̀ ń ṣe yẹn, ẹ máa sunkún wọnú náà ni.
Bí mo ṣe wá ṣe mistake já àwẹ̀ yẹn, máa sunkún dọ̀run ni àbí?
Àsọkáwá.
Ah.
Ẹ náà ti pọ̀.
Báwo ni life mi ṣe rí báyìí?
Ah, ọ̀rọ̀.
Jọ ọmọ tí ó ṣẹlẹ̀, ẹ ti ń jáyà já mi. Bá mú fóònù mi kí n pe ṣéwù mi.
Ṣéwù.
Ẹ kó tètè kó put mi kó enlighten mi.
Ẹ jọ, ẹ wọnú àwọn ṣéwù lẹ fẹ́ pé.
Ṣéwù, ṣéwù.
Àfáà ìlànà Ṣéwù.
Ẹlẹ́ṣọ̀.
Àfáà ńlá lẹ fẹ́ pé o.
Àfáà ńlá ni mo fẹ́ pè.
Àwọn òun mòfin nù Kùránì. Òfin máa wẹ̀.
Ah, ó láwọn òfin táwọn àtọ́lọ́ nǹkan jọ dúró sí i.
Ẹ̀jẹ̀ silence, ẹjọ́.
Ọ̀rọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ sí mi, nǹkan burúkú ni.
Ẹ má bínú, àti pa ọ́díò wa. Irú nǹkan tí wọ́n ṣe yẹn, téèyàn bá ṣe, iná téèyàn máa wọ̀, kó ṣe pé bóyá èèyàn tó máa wọ náà nìkan, ìyà tán máa fi jẹ wọ́n lọ́rùn.
Ìyá àwọ̀ náà, keep short.
Ara buwa wa lè yí báyìí. Hello.
Hello, èmi ni mò ń sọ̀rọ̀, clever illiterate.
Ẹ èmi àfẹ́ Ebenezer náà ní sọ̀rọ̀.
Àbúrò bàbá ẹ̀ ló ń sọ̀rọ̀.
Ah, bàbá, Ọlọ́run jẹ́ àárẹ̀ yín pẹ́, Ọlọ́run jẹ́ mi yín ogun.
Bọ̀dá mi ń kọ́, bọ̀dá mi ẹlẹ́ṣọ̀, ṣàlàáfíà náà wà?
Àlàáfíà làwọn náà wà, àlàáfíà ni ẹ wà. Ẹ tí bàbá, ẹ tí bàbá, Ọlọ́run jẹ́ mi yín ogun, àlùbáríkà Ọlọ́run ò ní fi yín lẹ̀, ẹ tí.
Ẹ bá mi sọ pé mi ni mo pè. Ẹhẹ́n, God bless you, God bless you. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé wo kúkú ti fi ẹ̀sìn, o ti fi senior wa, bó o kéré jù bẹ́ẹ̀ lọ, ṣéwù ni ẹ jọ, ṣéwù Ebenezer.
Ń gbọ́.
Mistake kan ni mo ṣe ń sìn.
Ẹ.
Mo ti ń gbàwẹ̀ látijọ́ tó ti mú àwẹ̀, mi ò jáde, mo wá ṣe mistake, mo já tèmi. Ọ̀nà tó gbà ṣẹlẹ̀ ni pé mo wà nù ilé, lọmọ kan bá dé, ló wá ra gàbú mi unexpectedly. Gbogbo èrò ọkàn mi ni pé mò ń lálàá, àṣẹ reality ni. Kí n tó wí, kí n tó fọ̀, tibí tí wọnú hole orí iṣẹ́ ẹ̀kọ́ pé wà lórí fóònù. So tibí tí wọnú ibi tí ò yẹ kó wọ̀, kí n tó di kíní, ó ti di lagalaga, ló ti logologo wà ẹ́, ló ti di wàríìsì wá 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 wàríìsì wá wá wá. Bẹ́ẹ̀ ni bóyá jẹ́ nìyẹn. Jọ kílẹ̀ ṣẹ̀mí wájú Ọlọ́run.
Ẹ dákun bàbá, ẹ ti tùrù náà. Bí n bá gbọ́ yín dáadáa, nǹkan tẹ̀ ń tọ́ fún mi ní ìtì ni pé ẹ̀yin tún àbí ẹ̀yin ọ̀wá mọ̀ mistakenly ṣá, ẹ̀yin ọmọ aláàlá tí kankan wá ti ètì sá àràgàbù yín, ẹ wá ti kinní ọ̀hún, kì í ṣe pé ẹ mọ̀ọ́mọ̀. Ọ̀dà ẹ kò tí wàhálà bàbá, kí lẹ fẹ́ kémi ó ṣe báyìí?
Báwo lọ́lọ́run ṣe fẹ́ dá ẹjọ́ yẹn? Mo ṣe ní kó try kó put light into it, kó jẹ́ kí n gbọ́, kí n lè mọ level mi wájú Ọlọ́run.
Tọ̀ tọ̀, kí àánú Ọlọ́run kó máa bá wa gbé. Ẹ bàbá, ẹ mọ̀ pé mi kì í fi igbá kan bọ̀ kan nú. Ẹ wọ́n ṣàlàyé bó ti jẹ́ fún yín gangan bẹ́ẹ̀ ti pè mí báyìí. Ah, ṣe rí bàbá, kí Ọlọ́run máa ṣàánú ẹ̀dá. Ah, ǹtẹ́ ẹ dánwò yìí kọ́dà bàbá, ẹ̀yìn ó bù àyà, ó bù àyà. Ṣe wá rí ẹ̀yìn, kì í ṣe pé bóyá ó bà àwẹ̀ jẹ́. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣe rí àwọn tí ẹ̀yìn kọ̀ láǹfààní àti gbàwẹ̀, òun náà ni bóyá àwọn arúgbó tí wọ́n ti dàgbà.
All right.
Àbí bóyá obìnrin èyí tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́.
Okay.
Ẹ̀yìn àbí àwọn tí wọ́n bá ń ta ìtàn, kì í ṣe bí àwọn tí ń parọ́. Ṣe mọ̀ pẹ́lú mi ó máa parọ́, yóò lóun ní ọ̀tà.
Èmi ò ní ọ́sà.
Omi ò lóun láti mà omi, àmọ́ iye ọ̀rọ̀ táwọn èèyàn ń pa tí wọ́n fi máa ní ìdínú táwọn ò fi gbà àwẹ̀. Ṣùgbọ́n ẹlòmíì tún lè sọ pé òun mọ̀ ṣe mistake ni, mistake póríṣiríṣi. Àìmọye mistake tẹ́lòmíì máa ṣe, bíi ká lọ ṣàlùwàlá mọ́ṣáláṣí, ká máa bomi ẹnu. Kí àwọn èèyàn Ọlọ́run ò tẹ́wọ́ gbà. Ṣé wá rí títí yìí bàbá, kí Ọlọ́run máa ṣàánú ẹ̀dá. Ẹ̀yin bàbá, ẹ̀ ń tọ́ fún mi pé bí eré bí eré mistakenly, ẹ̀yin ọ̀mọ̀gbà tẹ́ ẹ dìde, bí eré bí eré wọ́n gbaṣọ lára yín, àbí bẹ́ẹ̀ kọ́? Bí eré bí eré ẹ̀ ti kíní bọnú kíní, Bí eré bí eré ẹ̀ ń ṣe ń ha àbí bàbá? Ah, ṣe wá rí bẹ́ẹ̀ ṣe ṣe mistake tí ń bàbá.
Ọ̀rẹ́.
Bọ́lọ́ ń bá fẹ́ fá bàbá. Ah.
Ṣé pé
Ẹ ṣe mistake jóná ni o.
Mo máa mistakenly wọ́nà ni. Ó ní máa jóná lọ́rùn ni.
Ẹ ẹ máa jóná.
Àwa náà ti sọ.